Sí.
Kò sí ọlá náà àbí dáadáa lọ́tọ́ lè ṣe fún wọn.
Ó lé.
Àbí kí nǹkan náà tó lé.
Tó bá sí náà o, ọ̀wá mọ̀ o, ọkùnrin mẹ́jọ lọ́gbẹ́ni yìí o.
Ọkùnrin mẹ́jọ ni wọ́n.
Àbí ọkùnrin 15 o.
Ọkùnrin 15.
Ṣùgbọ́n ìmọ̀ tí máa ń rí lára Aláàjì bàbá.
Ìmọ̀ tó bá lára wọn.
Kò ní fi kíní rẹ̀.
Tẹ̀sùn báyìí náà.
Kò sí kó má sí kọ́bọ̀ lápò ẹ̀.
Kó má sì kọ́bọ̀ lápò wọn.
Ajá máa fà ó dẹ̀ láìka sí náà àti yálà sí.
Ọ̀la ìkàsí lọ́la. Àti yálà tí. Bẹ́ẹ̀ wọ́n àǹfààní ẹ̀ pẹ̀lú tẹ̀síwá wọn.
Èyí á sì máa gbé bùkátà oní 50.
Oní 50.
100.
100.
Oní 200.
200.
Ní kọ́ra.
Àpò ní kọ́ra. Ọlọ́wọ́n ṣe.
Á sì máa sọ kíní kan fún ẹ.
Á sì máa sọ kíní kan fún ẹ.
Tó bá ti ń sọ fún ẹ ló fẹ́ ṣe o.
Ìtó fẹ́ sọ, ìtó bá ti tóun bá ti sọ ló fẹ́ ṣe.
Ọ̀gbẹ́ni onílé ìlú àṣọ yẹn.
Onílé ìlú àṣọ yẹn o. Àmọ́ wọn á
Kó lọ pé Ọbásanjọ́ dé.
Kọ́ bá sọjọ́ sọ̀kalẹ̀.
Kó lọ pé Buhari wá.
Kí Buhari déwájú ẹ̀.
Wàhálà 15 ló máa fẹ́.
15 ló máa ṣe o.
Ó máa ń wá wò pé ẹlòmíì.
Ẹlòmíì.
Ọlọ́run ṣe lè fún.
Ọlọ́run ṣe lè fún.
Ó ti padà lẹ́yìn wa.
Ó ti padà lẹ́yìn wa.
Àákọ́ni fún aláṣọ funfun ọmọ ajú àdáyé.
Àwọn aláṣọ funfun náà máa jí wá dájú.
Ìyẹn ni máa fi ń bàbá làjì. Kò sí bí kódà mi ṣe lè há tó.
Ìyẹn máa fi ń Kò sí bó ti lè há tó.
Ẹlòmíì ò ní tọ́ra yìí.
Ẹlòmíì ló ní tó yìí.
Àwọn tó ṣe ti lé 20.
Awo tó ṣe àjọ̀rọ̀jọ̀rọ̀ ní o.
Ó tún wá aṣọ bá wo.
Ó tún sọ bá wo.
Ó tún ṣàwọ̀ dájú.
Ó tún ṣàwọ̀ ọ̀dájú.
Kéèyàn dájú àwo kan ni.
Kíyàn dájú àwo kan ni.
Ọlọ́run ò fi làbá rẹ̀.
Àwọn Ọlọ́run ṣe ti bẹ́ẹ̀.
Ó fi ọkàn àfa àbàlẹ̀ lónìí.
A fi ọkàn yín balẹ̀ lónìí.
Alájọ dúpẹ́.
Aláàjì rẹ̀ dúpẹ́ o.
Ọlọ́run kó wọlé ọpẹ́.
Ọlọ́run kó wọlé ọpẹ́.
Bá a kí bàbá wa Isa ọ̀sọ́ ìlú.
Bá a kí bàbá wa Isa ọ̀sán yìí.
Bá a kí bàbá ń ṣàlékún kẹ́ fún bàbá Má balẹ̀ wọn jẹ́.
Bá a ṣàlékún kẹ́ fún bàbá náà. Má balẹ̀ wọn jẹ́.
Má dalẹ̀ wọn rú.
Má dalẹ̀ wọn rú.
Iṣẹ́ wọn Aláàjì Ismail.
Iṣẹ́ wọn Aláàjì Ismail.
Àtàwọn tó kù.
Àtàwọn tó kù.
Ọlọ́run má bà yín jẹ́.
Ọlọ́run má bà yín jẹ́ o.
Lórí èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà.
Lórí bàbá tí ń sọ̀rọ̀ yìí.
Iṣẹ́ mi ni wọ́n. Iṣẹ́ wọn ni.
Iṣẹ́ wọn náà bàbá.
Ọlọ́run má bà mí jẹ́.
Ọlọ́run má bà bàbá jẹ́.
Lórí lè débi pé tí ó ti dá ní mo fẹ́ sọ Isa.
Ṣé ó ti dá nínú ọbẹ̀ sọ̀rọ̀ Isa?
Wà ní kẹ́ sọ ọ̀rẹ́ mi.
Kẹ́ ẹ sọ lórúkọ ọ̀rẹ́ mi kí lè máa rántí.
Lọ́dún ìdábí sọ Isa wa.
Làbí sọ Isa wa.
Ọlọ́run sì ránìyàn.
Ọlọ́run sì ránìyàn.
Ọlọ́run lánìyàn.
Ọlọ́run ránìyàn.
Ọlọ́run bá kẹ́ bàbá náà.
Ọlọ́run bá kẹ́ bàbá náà.
Àwọn ìyá wa tó ti lọ.
Àwọn ìyá wa náà tí wọ́n ti lọ.
Àti ìyá wa Táyé.
Àti ìyá wa Táyé.
Àti ìyá wa kejì.
Àti ìyá wa kejì.
Ọlọ́run bá kẹ́ wọn. Lórí ọmọ tó wà.
Lórí ọmọ tó wá.
Ọlọ́run bá kẹ́ láti àwọn.
Ọlọ́run bá kẹ́ láti yá.
Bá a kọ́ sí.
Wọ́n kọ́ sí.
Àwọn tó ti lọ.
Ẹ̀gbọ́n tó ti lọ.
Lórí ọ̀sán ìbí.
Ilé ọ̀sán ibi.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá kẹ́ wọn.
Bismillah kò wọ́n lọ.
Bismillah kúrọ́.
Ájú bàbá.
Ájú bàbá.
Ọmọ bàbá ẹ̀ pé gbogbo Yorùbá ti ń tọ̀ ẹ̀.
Bí gbogbo ẹ̀ bá tiẹ̀ ń tọ̀ wá.
Àkọ́kọ́ alájì ò ní tọ́ra ẹ̀.
Aláàjì kò sú oṣù ọ̀.
Ẹlẹ́ẹ̀kejì àti bàbá yóò sì ní tọ̀ ẹ̀.
Àwọn àti bàbá òsì ní tọ̀ yín.
Ẹ̀mí alájì ti mú Al-Qur'an.
Ẹ̀mí aláàjì ti mú Al-Qur'an.
Ṣùgbọ́n ìgbà tá olókùn àwọn.